Ìyìn yẹ ilé rẹ o, Ọlọ́run àràgbà ríbitì. Ògo yẹ ilé rẹ, àgbàlagbà òye o. Ọlá yẹ ilé rẹ o, arúgbó ọjọ́ o. Ọba tó dá wá sí o bàbá. Ìyìn yẹ ilé rẹ, Ọlọ́run àràbà ríbitì. Ògo yẹ ilé rẹ, àgbàlagbà òye o. Ìyìn yẹ ilé rẹ o, arúgbó ọjọ́. Ọba tó dá wá sí o bàbá. Ó dá wá sí. Àwa yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé wa ró, àwa ò dẹni ilẹ̀ o. Títí ayé la ó máa yìn ọ́ o Jésù o. Àyìn Olúwa, Olúwa dára, ó dá wa sí, ó dá wa sí. Àwa yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé wa ró, àwa ò dẹni ilẹ̀. Títí ayé la ó máa yìn ọ́ o Jésù o. Àyìn Olúwa, Olúwa dára. Olúwa tó dára, ògo ni fún yín. Ọlọ́run ayérayé, ó fi gbọ̀gbọ̀ pogun èṣù mọ́lẹ̀. Òbìrìkìtì ọba tí yí ọjọ́ ikú dà, ọba tí dáṣọ rere fún ẹni rere, ògo ni forúkọ rẹ. Ọlọ́run tí gbẹlẹ́sẹ̀ tí sẹlẹ́sẹ̀ dẹni mímọ́. Ọlọ́run tí wẹrí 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 ẹni mọ́ kedere. Ọba tí sọ gbogbo àlá ibi, ìran ibi, èrò ibi di asán, ògo ni forúkọ rẹ o. Àjúbà rẹ lónìí o. A gbé ọ̀gá lónìí ọjọ́ 17 oṣù kẹjọ. Jésù, òṣùbà rẹ rèé, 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 òṣùbà rẹ rèé. Títí láì lámọ̀ yín o. Lórúkọ Jésù Olúwa wa, àmín. Dádì àti mọ́mí, mo kí yín o. Mo wí pé ẹ kú òwúrọ̀, ẹ kú ojúmọ́. Ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìbùkún, ojúmọ́ ìlọsíwájú, ìgbéga, ìtúsílẹ̀, ìwòsàn, ìṣẹ́gun pátápátá ní àgbògbò ni yóò jẹ́ tiyín ní orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní ni mo tún mú tọ̀ wá wá. À ń rí ọ̀rọ̀ Ọlọ́run yìí nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1. Gbólóhùn àwọn gbólóhùn yìí máa fẹ́ kí ẹ mọ̀ lórí. Ó ní ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ẹ gbọ́, ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ìtumọ̀ ìgbàgbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ni kókó ọ̀rọ̀ náà tá a fi ń bá wa sọ̀rọ̀. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe wípé wọn náà gbàgbọ́ tó ṣe pé kì í ṣe ìgbàgbọ́ wọn gbà o. Ìgbàgbé ni wọ́n gbà o, kì í ṣe ìgbàgbọ́. Òkú ìgbàgbọ́ ni ẹlòmíì gbà. Sẹ́ẹ̀rí, ìgbàgbọ́ nínú òrìṣà kì í ṣe ìgbàgbọ́. Ẹ mọ̀, a lè wípé ìgbàgbọ́ òkú ìgbàgbọ́ ni. Àwọn ìgbàgbọ́ tí ò bá ti dúró lórí ọ̀rọ̀ ìyìn rere tí Ọlọ́run fi Jésù Kristi ṣe fún ìran èèyàn kì í ṣe ìgbàgbọ́. Kì í ṣe ìgbàgbọ́ rárá rárá. Òótọ́ ọ̀rọ̀ yìí ní ká mọ́ sọ ohun. A gbọ́dọ̀ sọ fún wa kó lè yé wa kí a lè bọ́ kúrò lọ́wọ́ àrékérekè Sàtánì. Ìgbàgbọ́ gidi ni tí kéèyàn ò gbé gbogbo ọkàn rẹ̀ kó gbé lérí ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa Jésù. Ó ti dára fún yín. Nítorí náà, mo pín kókó ọ̀rọ̀ tí mo pè ní ìtumọ̀ ìgbàgbọ́ lẹ́kùnrẹ́rẹ́ sí abala mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìfarabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ìyìn rere lágbọ̀ọ́yé tí ń bí ìrètí. Abala ìkejì ni ìrètí tí ń bí ìdánilójú látinú ọkàn wa. Abala ìkẹta ni ìjẹ́rìí ohun tí a kò rí tí ó sì dá wa lójú tí à ń retí. Ó ti dára fún wa. Ẹ gbọ́ wípé ibi tí a ti mú ọ̀rọ̀ yìí jáde náà níbi ẹsẹ̀ ìkíní yẹn. Ó ní ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí ní abala àkọ́kọ́. Báwo ni a ṣe lè nírètí? Ìfarabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ ìyìn rere lágbọ̀ọ́yé tí ń bí ìrètí. Nígbà tí oníwàásù, ajíyìnrere, olùṣọ́ àgùntàn tí wọ́n bá ń sọ ohun tí Ọlọ́run fi Jésù ṣe fún ni, bí a ti bí Jésù, bí a ti lóyún Jésù, bá a ti bí, iṣẹ́ tó ṣe, ọ̀rọ̀ rẹ̀, ìgbé ayé tó gbé, bó ti kú, bó ti tẹ̀jẹ̀ sílẹ̀, gbogbo ohun tó ṣe, iṣẹ́ orí igi àgbélébùú, ìyìn rere nìyẹn. Bó ti fi ara rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ra ayé èèyàn padà, bó ti kú ní orí igi àgbélébùú nítorí wa, ìní ń pè ní ìyìn rere. Ìyìn rere túmọ̀ sí ìròyìn rere. Nígbà tá a bá farabalẹ̀ gbọ́ ní máa fún yàn ní ìrètí. Ní máa ń fún yàn ní ìrètí. Òun ní máa ń bí ìrètí. Ó ń bí amúkéèyàn gbéyàn ti gbọ́ yẹn yóò gbà, yóò gbà àwa ní ìrètí. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìrètí tí bí ìdánilójú. Nígbà tí èèyàn bá ti ní nínú ọ̀rọ̀ tó ń gbọ́ yẹn, tó ń gbọ́, tó ń gbọ́, tó ń gbọ́, tó ń gbọ́, á wá bí ìdánilójú láti inú ọkàn. Ìdánilójú yẹn mọ̀, ìrètí, fífarabalẹ̀ gbọ́ ọ̀rọ̀, Á mú kéèyàn gbà, yóò mú ìrètí wá, ìrètí ó mú ìdánilójú wá. Ìyẹn ìdánilójú yẹn ni pé ìgbàgbọ́ tó tún le, ó tún ti kúrò ní pé mo gbọ́ mo gbà, á mú ìdánilójú wá. Á mú ìdánilójú wá. Ìdánilójú yìí láti inú ọkàn, kìí ṣe pé lánàá lásán, yóò mú ìdánilójú wá láti inú ọkàn. La fi sọ wípé ìgbàgbọ́ jẹ́ ìdánilójú ohun tá à ń retí, ohun tá à ń retí, tá a gbọ́, tá a gbà, tá à ń retí, tó wá dá wa lójú lórí rẹ̀. Ìkẹta ni wípé, bọ́ sí abala kẹta, èyí ni ìjẹ́rìí ohun tí a kò rí tó dá wa lójú tá à ń retí. Wípé nígbà tí wọ́n bá sọ wípé ènìyàn ń farabalẹ̀ gbọ́rọ̀, yóò ní ìrètí. Ìrètí yẹn yóò mú ìdánilójú ìgbàgbọ́ tó le wá. Nígbà tó yàn ti nígbàgbọ́ tó le láti inú ọkàn pẹ̀lú ìrètí tó farabalẹ̀, tó ti dá lójú, tó ti yé, ní tí ó ṣẹlẹ̀ ni wípé yóò máa fẹnu jẹ́rìí, ntí yóò máa fẹnu jẹ́wọ́, ní à ń pè ní ìjẹ́wọ́ ìgbàgbọ́. Ìgbàgbọ́ ní ìṣe ìgbàgbọ́ tí ìgbàgbọ́ bá dójú ẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìjẹ́wọ́, ìjẹ́wọ́ ẹnu. Kìgbọ́n kìí ṣe látẹnu lásán, kìí ṣe lọ́wọ́ ẹnu nìkan, láti inú ọkàn tó ró ti fetí gbọ́, ó ti fọkàn gbà á, ó sì ti ní ìrètí, ó ti dá lójú láti inú ọkàn wa sọ jáde. Nítorí náà la ṣe sọ wípé ìgbàgbọ́ ó jẹ́ ìdánilójú láti inú ọkàn lórí ohun tí à ń retí àti ìjẹ́rìí nǹkan tá a ti rí, ṣùgbọ́n tá a ti gbàgbọ́ nínú ọkàn wa. Ohun tí Ọlọ́run fi Jésù ṣe, ìdánilójú ńbẹ, ìrètí níbẹ̀, àti ìjẹ́rìí rẹ̀, ohun tí Ọlọ́run fi Jésù ṣe fún wa, ohun tí Jésù ṣe fún wa, ohun tí Ọlọ́run bàbá fi Jésù ṣe, tó fi sọ Jésù, tó fi Jésù jẹ́ fún wa, àti ohun tí Jésù ṣe fún wa, ìlérí rẹ̀ fún wa láti fi dojúkọ èṣù, láti fi dojúkọ ọ̀tá, láti sọ, láti dúró nú ẹ̀, láti máa rìn nú ẹ̀, ìgbàgbọ́ ni wọ́n ń pè é. Nítorí náà lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká jọ sọ wípé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Ǹjẹ́ mo wí lórúkọ Jésù, ìwọ tó ń lálàá kú, tó ń lérò kú, ò ní kú yíyè lóye, ò ní kú yíyè lóye, ò ní kú yíyè lóye, ò ní kú yíyè lóye. Àlá yẹn kò fò lọ, ìran yẹn kò fò lọ, èrò burúkú yẹn kò fò lọ, kò fò lọ, kò fò lọ. Iṣẹ́ ọ̀tá lórí ẹ kò parẹ́, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ èdè ìdè ikú lára ẹ kó já kúrò, ọfà ikú ẹ̀mí ikú lára ẹ kó rìn jáde, kó gbiná, kó gbọ́dọ̀ padà wọlé mọ́, kó jáde kúrò, kó gbiná kúrò, ẹ̀mí àìsàn, ọfà àìsàn kó parẹ́ kúrò lára ẹ. Ó ti ra àánú gbà. Ògo ni fún Olúwa Jésù Olúwa wa.